Àwọn Netflix nǹkan ọ̀gbìn wá dé, ó wá búrẹ́kẹ́
lówó.
Ayayayaya, ṣé dáwọn kó burú? Bíbélì kan ti sọ, o ò lè sin lọ́run àtowó.
Wàá mú kan ni.
Ayaya, ó burú gan. Owó ti wá yapa, owó gidi tẹ́ pé tí wọ́n bá wò báyìí, èèyàn lè ya wèrè.
Tó bá rí owó rẹ̀ pé
èèyàn máa ṣiṣẹ́ lọ ni. Wọ́n dẹ̀ ń ṣiṣẹ́, wọ́n ń ṣiṣẹ́ o. Ọlọ́run má jẹ́ kó dé ìgbà kan máa yinra wọn bọ̀n.
Lórí ọ̀rọ̀ owó tó wà nílẹ̀ yìí.
Tó dáwọn kan ti
Ti ràgà.
Ẹ̀ wọ́n kò mọ́ra. Àwọn kan dẹ̀, àwọn tó wà ń ta ló pọ̀.
Tí ò
Ẹ jẹ́ àjẹ́ mẹ́, ẹ jẹ́ àjẹ́ mẹ́. Àwọn tó wà nílé gan tún jà sí pé ilé yẹn tó no no, I don't want there. Ẹ ah.
Èyí tá à ń ṣe ibi tí ó padà já sí rèé. Ǹjẹ́ tí ẹ pè wọ́n, ṣé ẹ fà wọ́n sẹ́yìn ká ẹ mọ̀ ṣe báyìí, ẹ jẹ́ kí ní ìkárì?
Ẹ̀rọ ọmọdé tó gbọ́ràn rí, ẹ̀rọ ọmọdé tó gbọ́ràn rí.
Ọmọdé kì í gbọ́ràn.
Ọmọdé ìgbọ́ràn. Bíbélì kan tó ní ọ̀rẹ́ ẹ̀rí náwó èyí tó wà nínú ẹ̀ jáde ọmọ kékeré nìyẹn o. Olórí burúkú ló ń ṣe eré ìtàgé o. Bẹ́ẹ̀ ni, kò yẹ tí ó ń ṣe eré kankan ò ń ṣe. Most of àwọn tó ń pera wọn producer, wọn ò mọ ọgbọ́n tọ̀rọ̀ mo sọ yìí.
Wọn mọ Wọn ò mẹ́nu ẹ̀.
Wọn ò mọ kankan. Ó dà lẹ́nìkan bí actor bí èmi bá sọ pé ok, mo fẹ́ 40 million, ẹ mọ iye tó wà lẹ̀.
Wípé kí n tó lè kópa nínú eré yìí.
40 million ni mo fẹ́ kí wọ́n náà.
Bàbá ẹlẹgbẹ́ TAMPAN ńkọ́, ANTP ńkọ́?
No, wọn Wọn léyìn.
Tigma ńkọ́? Wọn ò ní.
Wọn léyìn.
Wọ́n lè fi bù nǹkan jẹ.
Ó ti wọn ní.
Ètò ńlá ti dé, ètò bàbá ètò Oyinmọmọ. Ètò ńlá ti dé, ètò bàbá ètò sẹ́ Oyinmọmọ. Ẹ pè é kí n gbọ́ná. Oyinmọmọ, Oyinmọmọ, Oyinmọmọ o, Oyinmọmọ. Ẹ pè é kí n túbọ̀. Oyinmọmọ, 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 Oyinmọmọ.
50 ọdún àṣeyọrí, 50 ọdún àṣeyege, èyí náà ni mo fi ń kí àlejò àpàtàkì káàbọ̀ sí orí ètò. Máa ní orun wọn lètò, ètò náà ni Oyinmọmọ fún ẹni tí ẹ bá ń gbọ́ 50 ọdún. Kí ni 50 ọdún? Kí sì ni ohun tí ó ní ṣe pẹ̀lú gbajúgbajà òṣèré tíátà tí àmútọ̀yìn wá lónìí, bàbá wa Akin Lewis? Ẹ mọ̀ káàbọ̀.
Ẹ ṣé o.
Bàbá, for 50 years, 50 ọdún la gbọ́ pé ẹ ti ń bá ní àjò yìí bọ̀.
Bẹ́ẹ̀ni.
Ṣé àwa la sọ bẹ́ẹ̀ ni àbóṣeré gan nìyẹn?
Kódà tó bá doṣù tó ń bọ̀ wá di 51 years.
51.
Bẹ́ẹ̀ni, ní June.
Ọdún 51.
Bẹ́ẹ̀ni.
Ah, ọ̀nà jìn.
Ó ti pẹ́.
Kí ló wá ta yín, kí ló ta yín nídìí tó ta yín nídìí kẹ́sẹ́ pé wọnú iṣẹ́ sinimá mọ̀ ṣe ń gbà náà lọ́hùn?
Àti kékeré mi, bàbá mi máa ń jẹ́ kó mú mi lọ sí láì gbà yẹn lọ́hùn, WNTV, WNBS, àwọn Bẹ́ẹ̀ ni, àwọn ọmọ kéékèèké programs kankan máa ń lọ.
Ìbàdàn.
Lẹ́yìn yẹn, wọ́n tún máa ń ra àwọn ìwé fún mi àti àwọn kìnìún tó ń pè ní comics, àwọn ìwé aláwòrán ti ìlú òyìnbó. Mò ń kà á, mò ń ṣe gbogbo ẹ̀. Nígbà mo tún wọ secondary school, mo wà ní Dramatic Society.
Nílé ìwé.
Bẹ́ẹ̀ ní ilé ìwé, gbogbo iléèwé ló mọ̀ mí. Gbogbo àwọn eré Macbeth nǹkan kan la ṣe, tá a ṣe gbogbo ẹ̀. Kódà àti bẹ̀rẹ̀ àwọn ọmọ iléèwé mi kan rẹ bá bí wọ́n wá ní òṣèré ni.
Tẹjọ lùgbàǹgbà yẹn lọ́hùn.
Àjọ pàtí máa dàgbà sí, ọpọlọ mi ti ṣí pé ètò ìfẹ́ ṣe ni.
Kò jẹ́ lè lé mọ́ lára.
No, àtọ̀.
Sọ ajẹ́ pé bàbá gan ni wọ́n ní ọ̀nà tí wọ́n fẹ́ kó tọ̀ rèé.
Ẹ bẹ̀tẹ̀ àwọn gan ò mọ̀ pé ibi tó máa gbé mi lọ nìyẹn o.
Padà yà
Wọ́n kàn fẹ́ kí n gbóná ju àwọn tó kù lọ. Wọ́n fẹ́ kí n mọ̀ ń pa ayé, wọ́n fẹ́ kí n mọ̀ ń pa gbogbo àwọn kìíní iná ṣe ń rà fún mi o.
Ṣe gbogbo.
Àwọn ò fẹ́ kí n lọ ṣe eré ìtàgé o, torí ńgbà yẹn náà, olórí burúkú ló ń ṣe eré ìtàgé o. Bẹ́ẹ̀ ni, kò yẹ tí ó ń ṣe eré kankan ò ń ṣe.
Nígbà yẹn.
Nígbà yẹn sẹ́, and bàbá mi engineer ni, gbogbo àwọn ẹ̀gbọ́n mi bí accountant mọ́ nǹkan kan ni wọ́n. Ó wà ní tiẹ̀ pẹ̀lú eré orí ìtàgé tí alárìnjó ni wọ́n gbà yẹn.
Àwọn náà ò fọwọ́ sí nígbà tẹ́ gbé wáyé.
Wọ́n fọwọ́ sí o.
Rárá.
Wọ́n fọwọ́ sí.
Àwọn náà pilẹ̀ ní o tiẹ̀ mọ̀.
Ó Ó dìjà àjọsọ wọ́n ní à ṣe èèyàn ràn ọmọ lọ́wọ́ la rọ̀ lọ́wọ́ tó wá di pé mo níwẹ̀ ó ti wà lára mi ní o, gbogbo tí ẹ ṣe yẹn kàn jí jáde ni. Bó ti ṣe rí nìyẹn.
Tí Yorùbá fi sọ pé ìṣẹ́bọ ni ṣoògùn, bá a ti wáyé pé àárí la máa rí nígbẹ̀yìn ọ̀rọ̀ tó tó ṣe bí òrìṣà o.
Ẹ ṣé.
Bàbá ń pàtẹ́ tí wọ́n bá ní àjò yẹn bọ̀ fún ọdún 51, ohun tẹ fẹ́ ń jẹ́ tí ẹ rí díẹ̀ pé á Olúwa, mo dúpẹ́.
Mo ti rí, mo rí jù bẹ́ẹ̀ lọ gan pàápàá.
Dáadáa.
Dáadáa. Mo rí, mo ráyọ̀ ńbẹ̀.
Àdúpẹ́.
Òkè, ilẹ̀, àárín, ìṣòro, ìbànújẹ́ kan wà ńbẹ̀.
Nínú ẹ̀.
Ah ah, ebi à ń jayé mọ́yà ni.
À ń jayé mọ́ yà ni.
À ń jayé mọ́yà ni. Ọ̀nà tí jìn, ẹ mọ ohun tójú wa ti rí ká tó dé.
Agbọ́n ìta bára lónìí.
Ọlọ́run dẹ̀ tún ti ń ṣe, a sì ń ṣiṣẹ́ yẹn lọ. Ah, àtọ̀tá àtọ̀rẹ́ ni.
Nídìí iṣẹ́ yìí náà.
Ayayaya.
Ṣùgbọ́n tẹ́ fi bẹ̀rẹ̀ nígbà kan náà ni à ń ṣe tẹlifíṣàn, eré ọlọ́sẹ̀ 13, eré àtìgbàdégbà.
Bẹ́ẹ̀ ni.
Tó gbólóyìnbó.
Òyìnbó. Mo lọ iléèwé, mo kàwé gan o.
Ẹ kà dáadáa.
Ah, mo kàwé gan ni. Mo ìjókòó gan, mo ní doctorate. Bẹ́ẹ̀ ni.
So dókítà ni bàbá Akin Lewis.
Bẹ́ẹ̀ ni. Mo kàwé gan o. Mo tún lọ ìlú òyìnbó, a tún kàwé bí náà lábẹ́ àwọn ọ̀jọ̀gbọ́n, àwọn Ṣóyínká. Ṣóyínká lọ̀gá mi o.
Ọmọ yìí ní gbòòrò.
Àná ló kọ́ mi iṣẹ́. Àwọn professor ní UI, àwọn doctors gbogbo wọn, Bọ̀dé Ṣówándé, Zulu Ṣọfọlá, Uncle B, àwọn kan ti kú nù wọn bẹ̀tẹ̀, àwọn kan ṣì wà.
wọ́n ṣe Wà.
Bẹ́ẹ̀ ni, torí mo kàwé, mo tó wá kọ́ṣẹ́. Tẹ bá dẹ̀ rí inú eré tí màá ń ṣe, ẹ̀ rí.
Bẹ́ẹ̀ ni.
Ìyàtọ̀ tèmi nìyẹn.
Ìjókòó sí gan, ó hàn pé àgbà ọ̀jọ̀gbọ́n la gbé wá lónìí.
Tó, ẹ ṣé, mo dúpẹ́.
Bàbá, bó ṣe wá rí tó ń lọ ńgbà náà lọ́hùn, a gbọ́ pé nǹkan bíi òkìkí yẹn ti dé láti nǹkan bíi 40 ọdún sẹ́yìn. Ṣó tiẹ̀ ṣojú bàbá, ṣó ṣojú ìyá?
No, well, ó ṣojú bàbá, kò pẹ́, torí nǹkan tó fún mi lókìkí léré kan tí wọ́n ń pè ní Why Worry tá a máa ń ṣe nìbàdàn, Why Worry the Lion. Ṣé èmi àti bàbá ti jà?
Lórí ọ̀ṣì tíátà.
Lórí ọ̀rọ̀ ṣe tíátà, ṣe tíátà kò dẹ̀, wọ́n náà ti gé gbogbo allowance, gbogbo nǹkan ogolo tó mú wà. Mo wá kara mọ́ṣẹ́ torí mo rí i pé ọ̀rọ̀ ibi tó lọ Bẹ́ẹ̀ ni, Ọlọ́run dẹ̀ wá ṣe fún mi.
Ó lágbára o.
Ọdún 6 ni mo fi forí jágbó kí n tó lùyọ pẹ̀lú Why Worry yẹn. Why Worry yẹn dẹ̀ ó rinlẹ̀ débi pé, ó rinlẹ̀ débi pé, so bàbá náà wá gbọ́, so tí wá di pé, "Oh, do you know my son? Oh, you know, ṣe mọ̀."
Ọmọ mi nìyẹn.
Ẹ wọ́n ní, but màmá mi ò kò ní mi lára láti bẹ̀rẹ̀. Kódà tí tó fi kú, màmá Why Worry náà ń pè.
Náà ń pè wọ́n.
Bẹ́ẹ̀ ni, màmá Why Worry.
Nígbà tí Why Worry tiẹ̀ wá di tó mú kìkì wá, ṣó mọ́ làwọn ń gbà yẹn?
Ó tí o ń bo èlò náà ń gbà.
Kò sówó ń díẹ̀.
Kò sí o, kò sówó ń díẹ̀ o ńgbà yẹn o, kò sówó ń díẹ̀, akọ̀ nígbà kò fẹ́ ṣe ni.
Passion ni.
Bẹ́ẹ̀ ni, nígbà táwa ń fẹ́yàwó, tá à ń bímọ, la wá rí i pé ah, owó tá a fi ń ṣe fàájì yìí kò lè ká ìyàwó àtọmọ. Ibi tèmi ti wá yàbàrá nìyẹn.
Síbò?
Mo lọ sí corporate, tó ń pè ní corporate world.
Kí ilé iṣẹ́.
Tí mo ní pálí àwọn ilé iṣẹ́ tó ti dá sílẹ̀ tó
Wọ́n lè sanwó gidi. Ẹ wọ táì sọ́rùn.
Bẹ́ẹ̀ ni, Ọlọ́run dẹ̀ tó ṣe fún mi mẹ́ẹ̀ náà.
Ẹ̀tún ráàyè ńbẹ̀ náà.
Ah, director level mo wà o. Mo ṣiṣẹ́ ní Globe, mo jókòó yìí, I was a director of marketing ní Globacom.
Glo tá a fi ń.
Bẹ́ẹ̀ ni, mo ṣiṣẹ́ ní bank, mo ṣiṣẹ́ ní advertising, mo ṣiṣẹ́ ní public relations. Bẹ́ẹ̀ ni, so ibẹ̀ láti rówó, so mo kàn ń ṣe ní lọ́dún.
Bàbá, ọdún mélòó lẹ fi ṣàwọn iṣẹ́ yìí náà? Ọdún mélòó lẹ fi ṣe?
Àtẹ̀báwò wá tó bí 22 years.
Ṣùgbọ́n tíátà náà ẹ̀ sọ́lẹ̀.
Ó ti ìsọ́lẹ̀ bí ká ṣe lóru mọ́jú, ká ṣe weekend, ká gbọ́lidé, ká lọ ṣiṣẹ́.
Wọ́n lè fún yín láyè ibi iṣẹ́?
No, ẹ lálẹ́ tí n bá ti close, weekend tí ò bá ti ṣiṣẹ́, tí n bá gbọ́ holiday, bí mo ṣe ń ṣe nìyẹn. Mo ń ṣe nítorí ní ibẹ̀ yẹn, o ò lè fi wákàtí wọn, o ò lè lọ fi ṣe nǹkan míì. Wọ́n ti ẹ̀ nígbà wọ́n dẹ̀ ń sanwó gidi, owó gidi ló ń sọ o. So àtìgbà yẹn ó ti mọ́ mi lára kí n máa wà scheduled. Tàbájọ lápọ̀mẹ́nt time tí mo dé bí 5 minutes to the time tán fún mi, mo dé, mo ń bọ̀ láti Ìbàdàn ní o.
A rí pé bẹ́ẹ̀ ló ṣe rí gan.
Ó ti mọ́ mi lára.
Láti ìgbà yẹn.
Torí mi ráyè pé because ó níbi tí ní láti wà, ó níbi tí ní láti, ó ní nǹkan tí mo máa ṣe. Ọlọ́run dẹ̀ gbà fún mi bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ ṣe ń lu nǹkan yín nìyẹn.
Bẹ́ẹ̀ ni, 22 years. Mo tún wá retire bẹ́ẹ̀ náà. Ṣé mo retire kúrò ní NTA náà ni? Mo tún wá retire kúrò bẹ́ẹ̀ náà, mo wá padà wá Ṣẹ̀ṣẹ̀ kan mo fi há lẹ́kùn tẹ́lẹ̀, mo wá kúkú dúró báyìí.
Sínú iṣẹ́ À ń ṣe tíátà, à ń ṣe sinimá.
Bẹ́ẹ̀ni. Ibi tá a ti pé bá a ṣe wà tẹ́lẹ̀ rí o, Ọlọ́run dẹ̀ tó fún wa ṣe.
Níbẹ̀ náà.
Ìgbà yẹn ni wá ṣe Madam Dearest.
Ó tó àtúnṣe kẹ̀mù lẹ́ẹ̀kan sí i.
In fact, so àtòyìnbó àti Yorùbá.
Téèyàn wá mú wá àbí ò mú wá?
Ah.
Aláàkọ́ ẹni òkìkí lásán ló mú dé.
Ẹ òkìkí ni.
Ilé wa ń kọ́ Madam Dearest.
Ẹ atẹ́gùn ti ń fẹ́.
Ó ti ń tutù.
Díẹ̀ díẹ̀ ó ti ń tutù.
Ó ti ń tutù.
Ẹ díẹ̀ díẹ̀ àti rí bí tá a lè fi wégbà yìí mọ́.
Àsìkò ọbẹ̀ gan rí.
Ah, àti iyán.
Báyìí.
Ah.
Àdúpẹ́.
Gbogbo wàhálà tá a ṣe, Ọlọ́run ti tó. Òótọ́ ọbẹ̀ ni pé kò sẹ́ni tó lè san owó ọpọlọ tá à ń lò. Àtàrà àtọpọlọ là ń lò, kò sẹ́ni tó lè san. Ṣùgbọ́n tá a bá fi wégbà yẹn, bíi oorun àti kú ni. Bẹ́ẹ̀ni, gba mo bẹ̀rẹ̀ iṣẹ́ ìrẹ́ èlò, mo gbà 24 kọ́bọ̀ àbí nǹkan.
24 kọ́bọ̀.
Lórí tẹlifíṣàn. Nígbà mo gba ₦2,000, èmi mò ń gbowó jù gbogbo tẹlifíṣàn Nàìjíríà.
Nígbà kan lórílẹ̀-èdè yìí.
Bẹ́ẹ̀ni, 1990 tí ẹni.
Gẹ́gẹ́ bí bàbá, gẹ́gẹ́ bí òṣèré.
Yóò ṣeré.
Eré wo lẹ ṣe ń gbà náà sà?
Ìtàn pé mind bending, ìrè burúkú kan báyìí ní o tí mo ṣe ọ̀mùgbó kan báyìí tó tí mo mu gbogbo ẹ̀ tí wọ́n rò pé mo tiẹ̀ ń lo gbogbo ẹ̀ ni.
Wọ́n rò pé ń ṣe gan bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ni.
Ọgbọ́n tèmi dẹ̀ dá ni pé mo wá lọ sí Yaba àwọn, mo wá lọ rí dókítà pé jọ àwọn tó ń mu kíní, báwo ló ṣe ń ṣe wọ́n, báwo wọ́n ṣe ń ṣe. Wọ́n wá mú mi lọ, mo rí gbogbo ẹ̀ báyìí ọ̀sẹ̀ kan.
Ṣiṣẹ́ ìwádìí kún un.
Ọ̀sẹ̀ kan ni mo ṣe. Nígbà mo jáde báyìí, ẹ rò pé mo ti ń lo kíní fún bíi 20 ọdún. Bẹ́ẹ̀ ni.
Bàbá, èyí tẹ̀yìn wá ṣe ń gbà yẹn, ṣáà tiẹ̀ ìlú ẹ̀ mọ́ lásìkò yìí? Ṣáwọn tí wọ́n ń bọ̀ lẹ́yìn yìí tán bá bàbá afẹ́ jọyín, afẹ́ dàbí ṣọ́ ń ṣe irú ìtẹ̀yìn ṣe yìí? Ká ṣiṣẹ́ ìwádìí ká tó tara bọ̀.
Àwọn kan wà Àwọn kan wà tó jẹ́ pé wọ́n fẹ́ ṣiṣẹ́ ìtọkàntọkàn. Wọ́n wà, wọ́n ń ṣe wàhálà yẹn, wọ́n a gbọ́dọ̀ sọ pé kò sí.
Wà.
Ṣùgbọ́n ọ̀pọ̀ nínú wọn, owó náà wá kiri.
Sáré ń bọ́jà ni.
Owó ni àtàṣọ kọ́kọ́ múra, wọ́n múra ringindin rẹ́gẹ́dẹ́ kí ìwé hẹ́n wẹ́ àsìkò wọn ni.
Káàkiri tí ẹ ti wo tẹlifíṣàn wa, àdúpẹ́ o, torí bàbá tí a gbá lónìí, wọ́n láwọn ò gbé wa débẹ̀ dáadáa, wọ́n sì ń gbé wa débẹ̀ pẹ̀lú. Tá a bá wò dáadáa, ìgbà yẹn ti lọ, àsìkò tó dé ni náà ni à ń lò báyìí. Ó ti dowó, ó ti dọ́là báyìí. Ǹjẹ́ tí ẹ ti kówó sí orí fíìmù tí tẹ́ ṣe fúnra yín rí?
Bẹ́ẹ̀ ni, ṣe rí, ẹ jẹ́ kí n sọ kinní kan. Nígbà tá ìwé táwa kọ, ṣe rí iṣẹ́ tíátà yìí, iṣẹ́ fíìmù, ó fẹ̀ lójú gan. Bí dírẹ́bà ṣe wà, lẹ́ni tó ń ṣe oúnjẹ wà, lẹ́ni tó ń ṣe jẹnẹrétọ̀ wà, Actor wà, ní gbogbo wọn wà káàkiri, director, gbogbo ẹ̀.
Afúniláṣọ.
So nígbà tó ń kọ́ wa ṣe, wàá kàn mú kan dó, àwa kan tún mọ àtúmọ̀ bíi méjì mẹ́ta pọ̀ bí wàá mú kan, wàá lè ṣe. Nísìnyí ẹ̀yìn ó ti dàbí fashion ìpè tó o bá produce iṣẹ́, o ò tí ì ṣeré. Kò dẹ̀ rí bẹ́ẹ̀. Most of àwọn tó ń pera wọn producer, wọn ò mọ ọgbọ́n tọ̀rọ̀ mo sọ yìí.
Wọn mọ nǹkan.
Wọn ò mọ nǹkan kan.
Wọn ò mẹ́nu ẹ̀.
I'm telling you, ọdún 10 ni mo fi kọ́ producing àti directing for television. In fact, 13 years.
13 lè lò síbẹ̀.
Bẹ́ẹ̀ ni, láti kọ́ iṣẹ́ yẹn.
Gbogbo ìran ṣe ń ṣe é.
Producer, project manager ni, àti ẹnu abẹ́rẹ́ báyìí títí dé etí erin, gbogbo ẹ̀ láti ṣe
Nígí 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 nígí.
Bẹ́ẹ̀ nìkan ní ìsìn, torí pé bọ̀dá kan fún lówó kan, ẹ̀gbọ́n kan fún níye kan, ọ̀nà ti di producer, ọ̀nà àfẹ́ lọ ṣe. No, but having said that, mo ti produce dáadáa o. Rẹpẹtẹ.
Tó jẹ́ tiyín tẹ́.
Bẹ́ẹ̀ ni, tá a ṣe sí gbogbo ẹ̀ tẹ́ pé àtijọ́, kódà ẹnìkan wà bí gan tá a jọ ṣeré bẹ̀tẹ̀, ọ̀rẹ́ mi lónìí yẹn.
tẹ́ kó sórí ẹ̀.
Ìkan wà tí mo ṣe tó dẹ̀ rinlẹ̀, The Groom náà ń pè é, The Groom, ọkọ ìyàwó.
Ọkọ ìyàwó.
So gbogbo ẹ̀ láti ṣe àti direct.
Bàbá, Àwọn gbórúkọ ẹnìkan wọn á ní Adéjùmọ̀ Lewis.
Ah, bọ̀dá.
Orúkọ jọra wọn ní ẹbí ní àbí bàtàn?
Náà tó dẹ̀ ti ṣàìsí.
Kọ́lọ̀ ń foríjì wọn.
Ẹ̀kọ́ ló ń foríjì wọn.
Àmì àṣẹ.
A discover àwọn náà tiẹ̀ discover wípé torí ọ̀rẹ́ wọn tó jẹ́ ẹ̀gbọ́n tèmi, wọ́n jọ pàdé, wọ́n jọ wá sọ̀rọ̀ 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 sọ̀rọ̀, wọ́n jọ wá gbìmọ̀ pọ̀ wípé òkè Ẹbí ni wá o, nítorí àbúrò yẹn bá mi tọ́jú ẹ̀. Nítorí bí a ṣe wá dẹbí nìyẹn tí wọ́n fi kú. Ṣùgbọ́n Òwu làwa ti wá sÉkòó. Òwu làwa sísàlẹ̀ Èkó. Àwọn ó dàbí pé Èkìtì náà ti wá. Bó ṣe rí nìyẹn.
Orúkọ ló papọ̀.
Ṣùgbọ́n tó fi kú Ah, Akin àbúrò Akin àbúrò, bó ṣe rí nìyẹn. Àwọn ládẹ wò ń gbà yẹn tá a fi ń sáré, ara àwọn tá à ń wò nìyẹn, pẹ̀lú àwọn Jìmí Ṣólánkẹ́, àwọn Túnjí Ìlànà, bẹ́yẹn bẹ́yẹn.
Tá bá ní kí á wo ọjọ́ iwájú eré yìí, torí àti nípa àwọn ọmọ yín, wọ́n ti ṣe sinimá, wọ́n pa owó 1 billion, wọ́n pa kinní kan sinimá ní Nàìjíríà, pàápàá nínú fíìmù Yorùbá, kí lọ́jọ́ iwájú ẹ̀ sà?
Ah, ẹ wò bí express ni o, bí títí dàbí títí Kàlàbà tó náà fẹ́ ṣe yẹn, ẹ wò bó ṣe máa gùn tó.
Coastal road láti Èkó lọ sí Calabar.
Ó kọ̀ máa falala ni.
Sinimá.
Ah, ah, ńgbò la bẹ̀rẹ̀, ojú wa ló ń ṣe kí ni, igbó la bẹ̀rẹ̀ iṣẹ́ yìí ní Nàìjíríà. Ah, ọ̀nà sì ìfàlà táwa bá lọ tó, wọ́n ti máa ṣiṣẹ́ lọ. Kódà 10 years from today, tó bá ṣiṣẹ́ ẹ̀ nímọ̀ pé ní Nàìjíríà náà ti ṣe níbi tí Bẹ́ẹ̀ ni, so gbogbo ẹ̀.
Tá à ń bá a lọ báyìí. Ṣùgbọ́n èyí tí ẹ̀yin ti wò bí méjì, bí mẹ́ta, mẹ́rin, márùn sẹ́yìn, táwọn ọmọ yín ti ṣe, ṣé wọ́n mẹnu ẹ̀?
Àwọn ẹ̀ náà láti ẹnu ọkọ nìyẹn láti wọ́n ti ó ti yé wọn.
wọ́n wà lọ́wọ́ Wọ́n ti ń rí.
Ó ti yé wọn, wọ́n ti ń rí, wọ́n dẹ̀ ti ń mú. Táwọn kan bá dẹ̀ ti gbà mú bẹ́ẹ̀ ṣe wọn fáwọn tó kù náà wọ́n máa sáré tẹ̀lé ra wọn, á jọ máa lọ.
Wọ́n á Ó yẹ ká tẹ̀lé kí.
So ojú ọ̀run ó tóbi o.
Bàbá, lẹ́ẹ̀kan tí à ń sọ̀rọ̀ nípa àwọn ọmọ wa tí wọ́n ti ń ṣe, tó lè ń ṣe dáadáa lásìkò yìí, àti ẹ̀gbọ́n wa pé ìjọba orílẹ̀-èdè wọn náà fún àwọn kan ní grant, pé opportunity grant wa, pé tó àǹfààní ìwà yẹn tẹ̀ ń ṣe tíátà o, ẹ wá gba grant yìí. Ṣé lóòótọ́ lọ̀rọ̀ yẹn? Ṣé bẹ́ẹ̀ ló ṣe rí ńgbà náà lọ?
Ẹ wo, ṣe mọ̀ pé ìjọba wa, wọn get ara wọn o. Òótọ́ ọ̀rọ̀ tó wà bẹ́ẹ̀ nìyẹn. N tó ń ṣe wọ́n ju tíátà àbí fíìmù lọ.
Wọn ò kún yín lọ́wọ́ rárá ni.
No, wọ́n máa ń ṣe ìbẹ̀ tí bá ti bá ṣe wọ́n kú dúdú tẹ́ gbé fún wọn nìkan tí ò dé mu ọ̀dọ̀ gbogbo àwa tó kù.
Kò dé gbàrà.
Tó bá dìjà làwọn ń gbọ́.
Tó bá dìjà.
Kí ni ó wà ńbẹ̀? Kí ló wà ńbẹ̀? Tá a bá sọ̀rọ̀ jù sí, á dàbí pé bóyá èèyàn ń bínú wọn bẹ̀.
Àbí wọ́n fẹ́ bí àwọn síta.
Mo ti lò 51 years, mo dẹ̀ ti ṣiṣẹ́, Ọlọ́run ti mí ní kú mọ́ mo jókòó yìí.
Àmì Ọlọ́run.
Bẹ́ẹ̀ ni wọ́n máa wo eré mi lọ ni.
Àmì Ọlọ́run.
Àsìkò àwọn youth rèé, wọ́n ń ṣe lọ bẹ̀tìjọba o. Ó dìgbà tá a bá rẹ́ni tó bá dálẹ̀, tó ń tún ṣà dáadáa, so that then easily you can access things. Àmì náà fẹ́ ṣe ẹ̀ sí ìbídà, kí ló fẹ́ ṣe? Òun rè ó yẹ yẹ̀ wò kí wọ́n náà.
Bàbá, ẹlẹ́gbẹ́ TAMPAN ńkọ́? ANTP ńkọ́?
No, wọn Wọn léyìn.
Tigma ńkọ́? Wọn ò ní.
Wọn léyìn.
Wọ́n lè fi bu nǹkan jẹ.
Ó ti wọn ní wọn lè bu ìjọba jẹ, àtìlẹ́rì náà máa fi dàbúlẹ̀ àwọn dẹ̀ tán nìyẹn, wọn léyìn kankan.
Sáwọn tó wà ń bẹ̀ ni wọn ò ṣe tó ni, àbí abẹ́nu wọn ò kálù?
Ẹ wo, àti báyìí àti báyìí lọ̀rọ̀ yẹn wà, torí gbà mí ẹnu ò kálù ìgbà because ṣe rí kíní tí open jù, industry wa ló open jù. For instance, wọn àti chartered o, bóyá tá a bá charter, bóyá better.
Tẹ̀tún lọ sí ìpele tó ga.
NIN lè fi wá wé àwọn accountant.
Accountant, chartered accountant.
Iye tó kọ́ máa gbà lọ́wọ́ ẹ̀, exam tó máa ṣe wọ́n á lọ tó ní. So wọ́n mọ iye accountant mélòó ló wà lọ́dún yìí, wọ́n mọ ètò ọ̀fẹ́ gbà tó dàtà lè ṣe kínní, wọ́n mọ bó ṣe máa ṣe mẹ́ẹ̀ tó bá gbẹ́ ẹ mú, wọ́n mọ ìwọ gan ti mọ ibi tó ń lọ. Gbogbo àwọn kan bẹ́ẹ̀ àwọn ò tí ì ní.
Bọ́sẹ̀ lè níṣá.
Àwọn kan sí àná ni mo ta bá charter.
Ẹ̀ bọ̀, ṣé ìrí wà láti chartered lọ́jọ́ iwájú?
Ẹ àwọn alákòóso ẹgbẹ́ ló lè sọ fún wa.
Bóyá ó wà.
Bẹ́ẹ̀ bẹ́ẹ̀, àyè wà o, torí Nàìjíríà la wà, àyè wà láti chartered fún gbogbo ẹ tó bá fẹ́.
Láti ṣe.
Ẹ kó wá ti fún yín láwọn nǹkan tí ẹ máa ṣe náà ni àwọn nǹkan tó máa béèrè, tẹ bá dẹ̀ ti lè meet ẹ̀.
Bàbá, nígbà kan NTA ní agbowólẹ̀ àbáwọn kan pé ọ̀yá, ẹ wá ṣeré fún wa. Èyí tẹ́yìn náà kópa mẹ́ dáadáa. Ṣùgbọ́n nísìnyí, ìgbà tó dé ni à ń lò, àti rí àwọn Netflix, a rí àwọn Amazon, àtàwọn míì àtàwọn míì, àti ìkànnì wa bóyá Prime kìíní kan. Àwọn ilé tó ń wọlé, tó ń ṣẹ́rí wọlé yìí, kí ni ìwúlò wọn? Kí láǹfààní tó ń mú dé sórí tábìlì?
Ẹ rí gbogbo àwọn tẹ dárúkọ yẹn, nígbà tó ń wọlé, kódà pẹ̀lú àwọn DSTV yẹn.
Ẹ ṣeun, Mnet náà wà nù wọn, bẹ́ẹ̀ ni.
Nígbà tó ń wọlé ni development bẹ̀rẹ̀.
Ìdàgbàsókè.
Ìdàgbàsókè ọ̀tun.
Ọ̀tun.
Bẹ́ẹ̀ ni, Because nígbà táwọn èèyàn yẹn wọlé, iye tá à ń gbà yàtọ̀, ó kàn yàtọ̀ lójijì ni.
Lówó gọbọi.
Yẹn ẹ nígbà yẹn pé ah, iye báyìí, a dẹ̀ mọ iye tó ní kálukú ń gbà. Bó bá gbéyàn bá ṣe rí náà ni, bó ṣe mọṣẹ́ sí, bó ṣe ti pẹ́ sí, ojú ẹ̀ tó ta nǹkan.
Bó ṣe lóye ọ̀hún sí.
wọ́n lè ṣe àwọn èèyàn wa tún wọ bẹ̀, wọ́n lọ bàjẹ́. Ọ̀nà wájú ọbẹ̀ àádébẹ̀ náà ẹ má fà á kí o Akin Lewis yẹn náà, mo mọ̀ bí mo ṣe lè ṣe tó jẹ́ pé ẹ àádébi tá à ń lọ bẹ̀ tá à ní náwó tó yìí. Ẹ padà ìwọ gan gbé ayé tó máa gbà rí ìyẹn wà.
Ó ń ṣẹlẹ̀ Bẹ́ẹ̀.
bẹ́ẹ̀. Nígbà táwọn òyìnbó yẹn dé ní ìdàgbàsókè bẹ̀rẹ̀ lọ́tún. Nígbà táwọn Netflix nǹkan wá dé, ó wá búrẹ́kẹ́.
Lówó.
Ayayayaya, ṣé dáwọn kó burú? Bíbélì kan ti sọ, o ò lè sí náà àtowó.
Wàá mú kan ní.
Ayàyà, ó burú gan. Owó ti wá yapa, owó gidi tẹ́ pé tí wọ́n bá wò báyìí, èèyàn lè ya wèrè.
Tó bá rí owó rẹ̀ pé.
Èèyàn máa ṣiṣẹ́ lọ ni. Wọ́n dẹ̀ ń ṣiṣẹ́, wọ́n ń ṣiṣẹ́ o. Ọlọ́run má jẹ́ kó dé ìgbà tó máa yinra wọn bọ̀n.
Lórí ọ̀rọ̀ owó tó wà nílẹ̀ yìí.
Tó dáwọn kan ti
Ti ràgà.
Wọ́n kò mọ́ra àwọn kan dẹ̀, àwọn tó wà ń ta ló pọ̀.
Tí ò
Ẹjẹ́ àjẹ́ mẹ́, ẹjẹ́ àjẹ́ mẹ́. Àwọn tó wà nílé gan tún jà sí pé ilé yẹn tó no, I don't want it, I don't ah. Jẹ̀jẹ̀ wọn pé àwa ọ̀rọ̀ gọ́tà dọ̀tí a lè dá sí.
Ẹ̀yin ò tiẹ̀ lọ ní àgbo ọbẹ̀ rárá.
Ó ti àwa ti lò gbá, a ti lò gbá.
Ẹ̀sìn ń lò lọ́wọ́.
A sì ń lo.
Kò sí ní bàjẹ́.
Àǹfààní Ọlọ́run nìyẹn o.
Kò ní bàjẹ́ lágbára Ọlọ́run.
Kò ní bàjẹ́, àmì bẹ́ẹ̀. Ìgbà àwọn ọmọdé yẹn rèé.
Ẹ bàbá, nígbà tó wá rí báyìí, ẹ̀yin ti ná gbàrà, ẹ ti ná gbòòrò, tẹ bá sì ní fẹ́ fojú wo ṣàkún ọ̀rọ̀ pé èyí tá à ń ṣe, ibi tí ó padà já sí rèé, ǹjẹ́ tí ẹ pè wọ́n, ṣé ẹ fà wọ́n sẹ́yìn pa ẹ mọ̀ ṣe báyìí, ẹ jẹ́ kí ní ìkárì?
Ẹ̀rọ ọmọdé tó gbọ́ràn rí, ẹ̀rọ ọmọdé tó gbọ́ràn rí.
Ọmọdé kì í gbọ́ràn.
Ọmọdé ìgbọ́ràn. Bíbélì yẹn lórí ọ̀rẹ́ ẹ̀rí ná wèrè tó wà nínú ẹ̀ jáde, ọmọ kékeré nìyẹn o. Ṣé kí ń délé wọn fẹ́ ná wèrè nínú ẹ̀ jáde? Wọ́n dẹ̀ pọ̀, wọ́n pọ̀ tọ́jọ́ bẹ̀rẹ̀ o, wọ́n ti gẹ́ra wọn stọ̀dù báyìí o. Àwọn kan ti dúró báyìí, àwọn kan dúró báyìí, àwọn kan àwọn.
Ní kákọ́ọ̀sì kákọ́ọ̀sì.
Wọ́n ṣáà máa yìnra wọn bọ̀ torí owó yẹn ti pọ̀ jù. Owó burúkú ni o, owó tó ẹ pé àná lè yàyàn wèrè.
Tí ẹ bá rí.
Ẹnìkan náà márùn-ún.
Bàbá Bí ìlú lè sọ bí ìlú tí wọ́n máa ń gbé fún yàn kan.
àbí káwọn mẹ́rin lọ. Ó dáa, ẹnìkan bí actor bí èmi bá sọ pé ok, mo fẹ́ 40 million, ẹ mọ iye tó wà lẹ̀.
Wípé kí n tó lè kópa nínú eré yìí.
Pé 40 million ni mo fẹ́.
Tí tẹ́lẹ̀ àyíbọ̀ náà ní òun gba.
Yàrá dẹ̀ máa sọ fún mi pé no, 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 a lè sọ ju 30 lọ fún ẹ. Mo ní 40, ó dà, ẹ lọ mẹ́lòmí tó dìjà ẹ tí mọ iye tó wà mẹ́. Torí a lè mọ èlò gbogbo ẹ o, ṣùgbọ́n láti bá fi pẹlẹbẹ ọ̀lẹ̀ tá a bá fi wò ó, ẹ mọ.
Ẹ̀rù wà nílẹ̀.
Ẹ mọ bọ́ọ̀lù ẹ ṣe tó.
Èyí tó túmọ̀ sí pé ọjọ́ iwájú eré yìí yóò sì dáa o.
Ó máa dáa gan ni, ọ̀nà sì ẹ wo ọ̀run ní gbogbo ẹ̀ bẹ̀tẹ̀, wàhálà ṣì wà ká tó débẹ̀.
Bàbá, tá a bá wò ó dáadáa, sànmọ́rí Ọlọ́run ní ìyá mi ló sọ, tó bá rẹ̀ tó sígbọ̀lẹ̀ tó fàyìn dáadáa, bàbá mọ́mọ́ ẹni sànmọ́rí Ọlọ́run rè.
Àdúpẹ́.
Bó lè ṣe é ṣe pẹ̀lú àwọn òbí, pàápàá nígbà tẹ́ ń bọ̀ látọ̀dọ̀?
Láyé ìgbà kan tí nǹkan ò yéèyàn, oríṣiríṣi la ṣe.
Oríṣiríṣi.
Bẹ́ẹ̀ni, gbà tá a wà lọ́dọ̀ tí nǹkan ò yéèyàn, oríṣiríṣi la ṣe.
Obìnrin pọ̀.
Ah, obìnrin pọ̀, ojúmọ́ kan ìlú kan ni.
Ojúmọ́ kan.
Ah, ẹ mọ̀ pé kíní tó ń pín tẹlifíṣàn yẹn, ó burú gan. Ó burú o, wọ́n bá rójú ẹ̀ báyìí pé ah, sọ́wọ́ fúnra wọn ni. Ṣùgbọ́n gbà tọ́rọ̀ wá yé wa, téèyàn mọ Ọlọ́run tán pé ah, kò dá báyìí, ìwọ náà lọ fẹ́yàwó tí a sì fẹ́yàwó, a sì dáwọ́ dúró.
Ìyàwó tá a bá ní ká kà ní méní méjì mẹ́ta ló fẹ́ tóbi mélòó?
Irọ́ o, méjì mo fẹ́, méjì ni.
Wọ́n sì ṣàbíamọ́ dáadáa.
Ah ah, wọ́n ṣàbíamọ́.
Àdúpẹ́.
Wọ́n ṣàbíamọ́.
Bàbá, lónìí a rí pé púpọ̀ nínú ẹ̀yìn tí ẹja gbá ọ̀jẹ̀ làwọn náà ti ń kọ́ ọmọ wọn síbẹ̀, ọmọ ń ṣe dáadáa, bàbá náà ń tẹ̀síwájú. Ǹjẹ́ àti rí ọmọ Akin Lewis táwọn náà wà nínú iṣẹ́ yìí?
Ṣé rí pedigree mi, kí ni Yorùbá pedigree náà?
Pedigree.
Ibi tèmi wá, ibi tí mo ti jáde wá.
Ibi tẹ́ ti wá, ìpọ̀n rí ẹni.
Iye mi, ìmọ̀ mi, gbogbo ibi tí mo ti lọ, gbogbo ẹ̀ lápapọ̀, Wọn ò ń rún ọmọ síbi kankan.
Ṣe nǹkan tó bá fẹ́ ni.
Tó bá fẹ́ ni. Ẹ̀tọ́ mi ni láti lè níbo ló fẹ́ kàdé kà á ṣe dáadáa o, torí mi gan ṣe dáadáa. Èmi máa ń kó pálí jáde fún àwọn ọmọ. First class ni mí o, kà á, torí mi mọ anybody nígbà yẹn. Téèyàn bá tẹ́ ẹ bá jẹ ló máa gbé fò.
lẹ́yà
So oníkálukú ń ṣe tí ẹni. Mo ní lọ́ọ̀yà, mo ní marketing, mo ní gbogbo, but ẹnì kan wá wà tó fẹ́ ṣe fúnra rẹ̀ ní o.
Obìnrin àbọ́kùnrin?
Ọkùnrin, obìnrin ni. Obìnrin ni, ṣùgbọ́n ká sì máa wò kọ́ ló ń dá sí.
Àmín, àmín. Ọlọ́run.
Tó bá sì fẹ́ ṣe, because ó lè dọ̀la sí kó lóun máa ṣe nǹkan mi. Mi ò pe ọmọ jókòó pé yá dandan kẹ wá.
Nǹkan tó gbọ́dọ̀ ṣe lélẹ̀.
Bá fẹ́ ṣe doctor, ṣe. Bá fẹ́ ṣe lawyer, lọ ṣe. Tó bá fẹ́ ṣe IT special, lọ ṣe. But bí èèyàn ṣe ń gbé ìgbésí ayé gidi rèé o. Má jalè, má purọ́, má pààyàn o, ṣe dáadáa o. Ojoojúmọ́ máa sin lọ́hùn o, máa sin lọ́hùn. Ẹ̀hẹ́n, máa fún wọn yẹn náà, wọ́n á dà pọ̀ mọ́ ìgbésí ayé. Òun ló ṣe jẹ́ kéèyàn yàtọ̀.
Bàbá, fún nǹkan bíi ọdún 51 tá a ti wà nínú iṣẹ́ yìí, tọ́lọ́n sì kún yín, àwọn kan tí wọ́n lò tó bẹ́ẹ̀, àwọn kan tí wọn ò tiẹ̀ lò tó bẹ́ẹ̀, ṣùgbọ́n tí wọn ò gbúrò wọn mọ́. Èmi wà lórí akéte àìsàn, èmi gan ń gbé sórí social media, wọ́n á ń gba sàrà fún ni. Tẹ bá rí àwọn èèyàn báyìí, kí ló máa wá sọ́kàn yín náà?
Ìbànújẹ́ náà ni. Ẹ̀rọ kí mo sọ fún yín pé nínú iṣẹ́ yìí pé gbogbo ẹ̀ náà ló wà ńbẹ̀. Ìbànújẹ́ ni. Lọ́rọ̀ ń lọ́ra ẹ̀mí fún wọn náà ni.
Àmín.
Bóyá n tó ràn èmi lọ́wọ́ ní background mi tí mo sọ yẹn. Nítorí bí tèmi ti wá, wọn kàwé gan. Mi ì fi yọ ẹnìkankan wọn. And wọ́n travel káàkiri. Kódà mo ń sọ̀rọ̀, mo sì lẹ́bí ní ìlú òyìnbó, ní káàkiri lẹ́kọ̀ọ́ yìí, nígbàdàn káàkiri. So àwọn nǹkan kan tètè yé mi. Yẹ mọ̀ pé iṣẹ́ tá à ń ṣe yìí, pé ó ṣe wà ńbẹ̀ náà ni ìṣẹ́ wà ńbẹ̀.
Owó wà.
Ìṣẹ́ dẹ̀ wà. Ó tẹ̀lé owó yẹn ni, Ó tẹ̀lé owó yẹn ni.
Ìṣẹ́ wà, òṣì wà.
Tó bá gbà báyìí, tó díẹ̀ di pé ọ̀rẹ́ ìgbọ̀n tá a lọ sí club, tá a lọ tẹ́lẹ̀ mọ́ ìtọ́ ń ta àwọn kìíní yẹn sìn, owó lè lọ o.
Ó máa tán.
Kò dẹ̀ sí pension ní iṣẹ́ wa yìí o. Kò sí pension o. So tó bá ṣiṣẹ́, tó gba ọwọ́ márùn-ún, tọ́jú ọwọ́ mẹ́ta tó bá ṣe é ṣe nínú ẹ̀, tọ́jú ọwọ́ mẹ́ta.
Nínú ẹ̀.
Àwọn kí bó bá ṣe ń lọ, ojú lè mú ọkàn jáde láti ṣàwọn kankan bẹ̀ẹ̀, méjì láti wà ń pamọ́.
Fọjọ́ iwájú.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni. Kọ́ ló má fi àrùn tí ò gbóògùn ràn wá.
Má fi kàn wá.
Kó má fi kàn wá. Àwọn nǹkan tó help àwọn kan nìyẹn. But most of us nígbà yẹn náà, bá ti gbowó báyìí, àwọn ànàjẹ náà ni. Èmi náà àjọṣe ni o, kékeré gba àjọṣe ni o. Nígbà tèmi wá rí i pé kí ni yóò lè ràn nìkan kan lọ́wọ́, tí mo yà bàrá lọ sí
corporate world lọ́la, àwọn gúrú àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ.
Èyí tá à ń ná ọ̀tọ̀, èyí tó yé ìyàwó náà àtọmọ ọ̀tọ̀, èyí tá à ń fi pamọ́ ọ̀tọ̀, èyí tí hospital tó ọ̀tọ̀. À ń bó ṣe lè ràn gbogbo wa lọ́wọ́ nìyẹn.
Èyí wá ń kọ́ báyìí, ó wá padà wúlò gidi.
Ẹ wò mí.
Àdúpẹ́.
Kẹ́ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún mi.
Àdúpẹ́, àdúpẹ́, àdúpẹ́. Àwọn akẹgbẹ́ yín lónìí, tẹ́ bá tẹjọ bẹ̀rẹ̀ ńgbà tẹ́ bá tún ra yín lé ní nǹkan, tẹjọ bẹ̀rẹ̀ ńgbà yester years, tẹ̀sí tẹ̀ tún ra yín lé ní.
In fact,
Irú àwọn owó kì í fìyàn náà kún.
Ó yẹ kẹ́ ẹ mọ Olúmídé Bákàrè. Ẹ ti gbọ́n pẹ́ o.
Olúmídé Bákàrè.
Chief Kókó.
Nìbàdàn, ẹ̀kọ́ ẹgbẹ́ wọn ti lọ.
Ẹ Àjọ bẹ̀rẹ̀ ni.
Wọ́n ti lọ, bẹ́ẹ̀ ni.
Ẹnìkan náà tó wà lẹ́kọ̀ọ́, Victor Tóyè Ọláòtán, àjọ ń ṣòyìnbó náà ni, òun náà ti lọ. Túnjí Fàdíléwá tàjọ ṣe, òun náà ti lọ. Ṣé rí àwọn tó ti lọ́pọ̀ o.
Ọ̀pọ̀.
Àwọn èmi nìkan ló kù ní gbogbo wa tí mo sì ń ṣiṣẹ́ yìí ní level tí mo wà. Àwọn kan wà ó tó ti lọ ṣe nǹkan mí. Ẹnìkan wà táwọn pé Láńre Mákindé, London, lọ́ọ̀yà ni. Ó rí jáde, ó ṣe gbogbo, máa ń wálé, máa ń ṣe àjọ ń rẹ́rìn, àjọ bẹ̀rẹ̀ wá ìwọ̀n rí ni. Ìgbà tí òṣòwò tí gbogbo ẹ̀ lè kó akíráṣà òun oníkálukú fà ìwé ẹ̀ ní ẹ̀. So wọ́n èèyàn wà bẹ́ẹ̀ nínú bẹ́ẹ̀, tèmi nìkan mo sì wà lẹ́nu kí ló ń pè é, lẹ́nu iṣẹ́ ìgbà yìí.
Ìfẹ̀yìntì ń kọ́ ṣe tiẹ̀ nínú èrò àti nínú ìṣe yín, ṣe fẹ́ fẹ̀yìntì?
Mo ti wà ń fẹ̀yìntì.
Báyìí.
Báyìí mo ti wà fẹ̀yìntì, mo ti di senior citizen. Bẹ́ẹ̀ ni mo sọ. Ó kàn jẹ́ wípé níṣẹ́ wa kò sí fẹ̀yìntì, role á kàn máa change ni. Láti Casanova, a bọ́ sí manager, a bọ́ sí ọkọ ìyàwó, a bọ́ sí bàbá, a bọ́ sí grandpa, a bọ́ sí gbogbo ẹ̀ àti ìjọba báyìí. Mo ti di president rẹpẹtẹ, governor oríṣiríṣi. Ẹ̀hẹ́n, but ìfẹ̀yìntì mo wà, mi ì sáré ìje kiri kankan. Báyìí kọ́lọ́run ṣe, kọ́lọ́run dẹ̀ máa ṣe lọ. Mo dúpẹ́ àbá ríṣẹ́ kan tó gbé wa fún oṣù kan, kò sí, èmi ò lé nǹkan kan. Ẹ̀hẹ́n, ó dà tí ẹ̀ n tó máa ń gbẹ̀mí náà nìyẹn.
Tí wọ́n bá ti ń sáré àsájù.
Ah,
Bàbá ọba aláwọ̀ àbí tí ó ti bẹ̀rẹ̀ pẹ̀lú yín, kò ní sọ pé òun ò ṣe mọ́ òun.
Àmín.
Kò ní sọ pé òun ò ṣe mọ́ òun.
Àmín.
Láti iléeṣẹ́ AK Media Concepts tí à ń ṣe Oyinmọmọ, wọn ní ká fi lé wọn kí a fi ẹ mọ́ sọ pé ó kéré, ká fi yín káàbọ̀ pé ẹ ṣeun tẹ́ ẹ bá wa o.
Ẹ ṣé, ẹ ṣé, mo dúpẹ́ o. AK Media, Oyinmọmọ, iléeṣẹ́ yóò ní jóná.
Àmín.
Ẹ̀ ní wọ́ mi o.
Àmín Ọlọ́run.
Ẹ ṣé, mo dúpẹ́.
Lẹ́ẹ̀kan ẹni tá a bá sọ pa pé iṣẹ́ yìí, owó wà ń bẹ̀, òṣì wà ń bẹ̀, ẹkún wà ń bẹ̀, ayọ̀ wà ń bẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ìwọ ni mọ́ni gbàgbé.
Kò sí ẹ̀ tó ṣe gbàgbé mẹ́ẹ̀.
Ṣé tẹ̀lé fún wa nìkan pé ọjọ́ kan ilé lágbára, mo fẹ́ filẹ̀, mo fẹ́ ní ìṣe mọ́? Ǹjẹ́ wo ló ṣẹlẹ̀ bẹ́ẹ̀? Kí ló ṣẹlẹ̀ nígbà náà lọ́hùn?
Ẹ sèmi kò ṣẹlẹ̀ bẹ́ẹ̀ mi yẹn. There was never a time tí mo ní mi ṣiṣẹ́ mọ́. Ọpọlọ la kò máa fi ń gbé pé o ṣe lọ ṣe lè mọ kinní kan, o ṣe mú kinní mọ́ kinní kan, so that nítorí eléyìí kó ṣáà máa lọ, kó máa lọ bẹ́ẹ̀, kó máa lọ bẹ́ẹ̀.
tó ṣe yìí,
So aṣọ oríṣiríṣi.
Láti fi kún.
Bẹ́ẹ̀ ni, àwọn legal things ni o. Mi bá wọn gbé nǹkan kan, mi bá wọn ṣe ìránu, legal things ni. Ọlọ́run dẹ̀ bless me pẹ̀lú ẹnu iṣẹ́ àfẹ́yàwó, àbímọ, akọ́lé, alọ́ ìlú èbó, a travel, àtúnjoyè, àbí kí ló dúkù?
Kí ló kó yín sà?
Ah, èmi ní ààrẹ atáyéṣe Olúyọ̀lé nìbàdàn.
Nìbàdàn.
Bẹ́ẹ̀ ni, àtúkàwé.
Ọmọọba Olúyọ̀lé ní abẹ́kọ̀jọyè ńbẹ̀.
Ìyàwó ìyá mi ọmọ Ìbàdàn ni.
Nílé ìbá Olúyọ̀lé.
Ah, ọmọ Ìbàdàn ni ìyá mi, lókè odò.
Bàbá ni òun mọ́ Èkó.
Bẹ́ẹ̀ ni, òwú mẹ́kọ̀ọ́ ni ẹ̀. Èkó rẹ̀ níbàjẹ́.
Àmín, kò ní dàrú lágbára Ọlọ́run.
Àmín.
Sáré tèmi náà níbàjẹ́ o.
Àmín.
Ẹ ní àkótán ìjọba nínú yín dùn jù pé ah, mo ti ń ṣiṣẹ́ Olúwa ò, mo dúpẹ́ eléyìí tó ṣe yìí ó pọ̀.
Ah, ó ṣòro, but bóyá ọjọ́ tí mo, ó ṣòro náà, but bóyá ọjọ́ tí mo gbà, tí mo gbowó iṣẹ́, tí mo gba 1 million.
Bọ̀dé tí ẹ ní 30 million tí ń wọlé báyìí, abẹ́ẹ̀kọ́ fi ṣe ṣàpẹẹrẹ ní.
Ọjọ́ tí mo gba 1 million.
Ok, níjọ́ tẹ́ kọ́ gbà á.
Bóyá.
Bóyá.
Bóyá ọjọ́ tí mo dẹ̀ gbéyàwó náà ni, bóyá ọjọ́ tí mo dẹ̀ bímọ náà ni, nítorí ẹnu iṣẹ́ yìí náà la wà.
Tẹ̀bí ṣe gbogbo ẹ̀.
Ṣẹlẹ̀.
Ìjọba ẹ̀kọ́ ra mọ́tò ńkọ́?
Ah, mo ti ń lo mọ́tò tipẹ́.
Kò nítumọ̀.
Kò nítumọ̀. Mo ti ń lo mọ́tò tipẹ́ tipẹ́ as a young boy gan tá a fi ń.
Ẹ pé eléyìí dùn, ó wá olóyin, ó ṣe dáadáa. Bàbá wa, a dúpẹ́ lọ́wọ́ yín tí ẹ bá wa débí. Kọ́lọ̀ wa kí ó bá wa túbọ̀ dúpẹ́ fún yín. Tó ẹ jẹ́ kí a fi kọ́ síbí náà. Gbogbo ẹ̀yin tí ẹ̀ ń wò wá, tí ẹ̀ ń tẹ̀lé wa, ẹ ṣeun, àdúpẹ́, àdúpẹ́ pẹ́ òkun, àdúpẹ́, àdúpẹ́ pẹ́ ọ̀sà. Adéròmú Kazeem ní orúkọ tèmi o, ọmọ Adéròmú Àjíkànjé, alọ́balówó tó ní tiẹ̀ ní àárín ọ̀run sáré ilé bàbá mi ò tẹ́ bá dé Alébú Ọ̀yà. Kazeem Àjídé ọmọ Yusuf, ó dàbọ̀.
Oyinmomo, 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 Oyinmomo.